Wò wá káàkiri àgbáńláyé àti gbogbo àwọn Yorùbá tó ń wò wá. Ohun tá a mú wá náà ni àlọ́. Àlọ́ wa tá a bẹ̀rẹ̀ níje lò ó, àlọ́ Ìjàpá, bàbá àgbẹ̀ àti àwọn ọmọ bàbá àgbẹ̀. Bàbá àgbẹ̀ yìí, Ọlọ́run orí màá bá ṣe lọ́dún yìí o, lọ́dún tó à ń sọ ìtàn rẹ̀ fún wa yìí. Ilẹ̀ tí ẹnìkan ló yan ilẹ̀ ọlọ́ràá. Tá a bá dẹ̀ sọ wípé ilẹ̀ yan ilẹ̀ ọlọ́ràá, ohun gbogbo tá a bá gbìn sí, ó máa jáde dáadáa. Èrè wá dàbí góòlù. Ẹ̀mẹ̀rẹ̀ ẹ̀wà, ẹ̀wà ló ń jẹ́ èrè. Èrè wá dàbí góòlù lọ́dún náà lọ́hùn. Ó wá gbẹ èrè, ilẹ̀ yẹn wá dà fún èrè yẹn. Ah, èrè yẹn jáde dáadáa. Inú bàbá gan dùn, inú bàbá àgbẹ̀ yẹn dùn pé ah, ẹ̀wà mi ló jáde dáadáa báyìí. Nílùú òkèèrè dẹ̀rẹ̀, wọ́n ń gba èrè yẹn tàbí ẹ̀wà bí ẹni gba góòlù. Inú bàbá yẹn dùn. Ó ti wá ń gbó, ẹ̀wà yẹn ti ń gbó, ti ń gbó, ti ń gbó. Tó bá dẹ̀ ti gbó dáadáa, tó gbó tán, á kéré, á kórè ẹ̀wà yẹn. Ẹ jẹ́ kí n mẹ́nu dúró náà nítorí àkókò. Nítorí ìdí èyí, gbogbo ibi tí ẹ bá ti rí fídíò Culture by Ade Alade, ẹ like, comment, share, paríparí ẹ, ẹ follow mi. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yẹn á lọ viral ó.